A ò mọ bí tógun ti bẹ̀rẹ̀. A ò mọ bí tógun ti bẹ̀rẹ̀. Ọlọ́run tó mọ bí tógun ti bẹ̀rẹ̀, ṣàánú wa o, kógun ó tán. Pariwo pé mi ò mọ bí tógun ti bẹ̀rẹ̀. Ayérayé ò, bàbá mi o. Ọlọ́run ẹlẹ́dàá mi o, mi ò mọ bí tó. Ọlọ́run tó mọ bí tógun ti bẹ̀rẹ̀, á ṣàánú mi o, kógun ó ṣẹ́. Wàá pe Jésù mi tó bá wà. Olúwa, dìde ìgbéníjà nítorí ọ̀rọ̀ ayé mi. Ogun tí mo wà nínú rẹ̀, mi ò mọ bí tó ti bẹ̀rẹ̀. Ogun tí mo wà nínú rẹ̀, mi ò mọ bí a ti ń jà á. Ọlọ́run, dìde, dìde ìgbéníjà. Ẹ̀mẹ́ mọ́ ṣàánú mi kógun ó tán. Ah, ẹ̀mẹ́ mọ́ ṣàánú mi jógun ó tán láyé mi. Orúkọ Jésù, arúgbó ọjọ́, ṣàánú fún mi. Mi ò mọ bí tógun ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ìwọ Ọlọ́run tó mọ bí tí ogun ti bẹ̀rẹ̀, ó yá, dìde ìgbéníjà nítorí ọ̀rọ̀ ayé mi. Dìde ìgbéníjà nítorí ọ̀rọ̀ ayé mi. Ìwọ ló mọ bí tí ogun ti bẹ̀rẹ̀. Arúgbó ìgbàanì, ìwọ ló mọ bí tí ogun ti bẹ̀rẹ̀. Ó yá, dìde ìgbéníjà. Jẹ́ kógun ó tán fún mi. Jẹ́ kógun ó tán fún mi. Jẹ́ kógun ó tán fún mi. In the name of Jesus. Ọlọ́run tó mọ bí tógun ti bẹ̀rẹ̀, pariwo pé ṣàánú mi ó, jẹ́ ogun ó tán. Mi ò mọ bí tógun ti bẹ̀rẹ̀. Mi ò mọ bí tógun ti bẹ̀rẹ̀ o. Ọlọ́run tó mọ bí tógun ti bẹ̀rẹ̀, ṣàánú mi. Ìgbéníjà Ọlọ́run. Àyànfẹ́, o nílò ọwọ́ ìgbéníjà. Wàá máa pariwo mi tí o bá wà. Olúwa, mo nílò ọwọ́ ìgbéníjà. Jẹ́ kọ́wọ́ ìgbéníjà rẹ ó jà fún mi. Mo nílò ọwọ́ ìgbéníjà. Bẹ́ẹ̀ ni, ọwọ́ ìgbéníjà tó mú kógun ó tán. Ọwọ́ ìgbéníjà tó mú kógun ó tán. Ẹ̀mí mímọ́ o, mo nílò ọwọ́ ìgbéníjà. Mo nílò ọwọ́ ìgbéníjà. Bẹ́ẹ̀ ni, Ísírẹ́lì ìbá má jáde kúrò ní Íjíbítì. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọwọ́ ìgbéníjà dìde fún wọn kógun ó lè tán. Máa gbàdúrà yẹn. Olúwa, mo nílò ọwọ́ ìgbéníjà. Ogun tí bàbá jà tí ò ṣẹ́ tó ré sórí mi. Ogun tí ìyá mi jà tí ò ṣẹ́ tó ré sórí mi. Ah, Ọlọ́run, mi ò mọ ibi tí ogun yìí ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n mo nílò ọwọ́ ìgbéníjà kógun yìí ó lè tán fún mi. Bẹ́ẹ̀ ni, kógun yìí ó lè tán láyé rẹ. Mi ò mọ ibi tógun ti bẹ̀rẹ̀. Èmi ò mọ ibi tógun ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó mọ ibi tógun ti bẹ̀rẹ̀, ó yá, pariwo pé ṣàánú mi ó, jọ̀gùn ó tán. Ọwọ́ ìgbéníjà Ọlọ́run o, ó yá, dìde, dìde ìgbéníjà torí ọ̀rọ̀ ayé mi, kí ogun ó lè tán fún mi lónìí. Ah, kí ogun ó lè tán fún mi, kí n má bàa wáyé asán. Ọwọ́ ìgbéníjà Ọlọ́run mo pè. Ọwọ́ ìgbéníjà Ọlọ́run. Ah, ọwọ́ tí ogun rí tó sá, ọwọ́ yẹn ní Jọ́dánì yìí tó padà sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ọwọ́ yẹn ní mú àwọn òkè ńlá fò bí àgbò àti òkè kékèké bí ọ̀dà àgùntàn. Ó ní kí ló ṣe ìwọ òkun tí wọ́n fi sá? Bẹ́ẹ̀ ni, ìwọ Jọ́dánì tí ó fi padà sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ó pariwo, ó ní wárìrì ìwọ ilẹ̀. Bẹ́ẹ̀ ni, tí ọwọ́ yìí bá dìde nítorí ọ̀rọ̀ ayé rẹ, ogun á tán. Bí ọwọ́ yìí bá dìde nítorí ìdílé rẹ, ogun á tán. Bí ọwọ́ yìí bá dìde nítorí ọ̀rọ̀ ayé rẹ, nítorí ọ̀rọ̀ iṣẹ́ rẹ, ogun á tán. Ta ló yọ ayé rẹ lẹ́nu? Bẹ́ẹ̀ ni, ta ni yọ ayé rẹ lẹ́nu? Ta ni yọ ìdílé rẹ lẹ́nu? Ta ló yọ ògo rẹ lẹ́nu? Ẹni tó gbórí ògo tiẹ̀ wáyé, ṣùgbọ́n tó jókòó ti ògo rẹ, tó ní kí ògo rẹ ó má fọhùn, tó jókòó ti ògo rẹ, tó ní kí ògo rẹ ó má débi ògo. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ọwọ́ ìgbéníjà Ọlọ́run kó lu àwọn ẹ̀dá yẹn bolẹ̀. Àwọn ẹ̀dá tó dúró sọ́nà ayé rẹ pé bó ló gbà kọjá láyé. Bẹ́ẹ̀ ni, àwọn ẹ̀dá tó dúró ti àyànmọ́ rẹ pé kò sí bó ṣe fẹ́ lọ. Àwọn ẹ̀dá tó dúró ti ọ̀rọ̀ rẹ wípé gbọ́, àwọn wọnú òkùnkùn tì ọ́, kò sí bó ṣe jẹ́ ènìyàn. Ọwọ́ ìgbéníjà Ọlọ́run kó lù wọ́n bolẹ̀ báyìí. Ah, àwọn tó ń dí ayọ̀ rẹ lọ́wọ́, àwọn tó ń dí ògo rẹ lọ́wọ́, bẹ́ẹ̀ ni, àwọn tó dìtàn mọ́ ayé rẹ. Gbọ́ mi, ìran Kórà, Dátánì àti Abrahamu tí wọ́n dìde nítorí ọ̀rọ̀ Mósè láti pọ́n Mósè lójú, bẹ́ẹ̀ ni, láti gbógun ti Mósè, gbogbo wọn parun sọnù ni. Gbọ́ mi, ìran Kórà, Dátánì àti Abrahamu tó dìtẹ̀ mọ́ ọ, tó dìtẹ̀ mọ́ ògo rẹ, tó níbo ló fẹ́ gbà, ọwọ́ ìgbèníjà Ọlọ́run kó lù wọ́n bolẹ̀. Káì, mò ń gbàdúrà fẹ́ nìkan, ibi tó ò lè wọ̀ tí a ti ránṣẹ́ ìpọ́njú sí ọ, ibi tó ò ti lè sọ tẹnì rẹ. Gbọ́ mi, bí a bá pe ènìyàn lẹ́jọ́, wọ́n á mú wá sí kóòtù ni, àròjọ gba lọ́ọ̀yà. Bẹ́ẹ̀ ni, ibi tó ò ti lè gba lọ́ọ̀yà kó wí ti ẹnu rẹ tá a ti yọ lẹ́nu. Bẹ́ẹ̀ ni, agbẹjọ́rò tí ò lè kùnà láéláé ní Jésù Kristi. Mo gbé dìde torí ọ̀rọ̀ ayé rẹ. Agbẹjọ́rò tí ò lè kùnà nítorí ọ̀rọ̀ ayé rẹ, lórúkọ Jésù, ó yá, kó lọ rojọ́ fún ọ. Ibi tó ò lè wọ̀ tá a ti yọ lẹ́nu, ibi tó ò lè wọ̀ tá a ti jẹ ọ́ níyà, ọwọ́ ìgbènijà Ọlọ́run dà, kí òrùn yóò tó wọ̀, kí òrùn tí mo wà nù rẹ̀ yóò tó wọ̀.
Lórúkọ Jésù, gbogbo àwọn tó ń yọ ọ́ lẹ́nu kán bòrùn yìí wọ̀. In the name of Jesus, mo ní kán bòrùn yìí wọ̀. Gbogbo ọkàn tó gbàgbọ́, ẹ máa sàmì báyẹn. Àwọn tó ń yọ ọ́ lẹ́nu nílé ọkọ, àwọn tí òjò gbádùn ìdílé rẹ, àwọn tí òjò gbádùn ògo tó gbé wáyé, àwọn tó ní kó wáyé ṣùgbọ́n kó má ṣe rere, àwọn tó ní kó ṣe rere ṣùgbọ́n kó má jọjọ́ alẹ́, àwọn tó ní kó rìn ṣùgbọ́n kó má rìn jìnnà. Bẹ́ẹ̀ ni àwọn tó ní kó máa wá kó má tẹ̀ ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àwọn tó ní kó máa tẹ̀ ọ́ lọ́wọ́ ṣùgbọ́n kó máa jábọ́ padà, àwọn tó ní kó máa má bòbó rere. Lórúkọ Jésù, ọwọ́ ìgbéníjà Ọlọ́run kó lù wọ́n bolẹ̀. Lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Lórúkọ Jésù, wàá rí àánú gbà. Ilẹ̀kùn àti dìde, bẹ́ẹ̀ ni ilẹ̀kùn àti jẹ́nìyàn tó tì mọ́ nípasẹ̀ àwọn tó gbà wáyé, ọwọ́ ìgbéníjà Ọlọ́run kó ṣí ilẹ̀kùn náà. Lórúkọ Jésù, kó ṣí ilẹ̀kùn náà. Gbọ́ mi, àwọn kan gbórí ògo wáyé, ṣùgbọ́n nípasẹ̀ ìyá tí wọ́n tara wọn jáde ni wọ́n ti ṣàgbákò ogun àìrógolò. Àwọn kan gbórí ògo wáyé, bẹ́ẹ̀ ni nípasẹ̀ ìdílé tán ti jáde ni wọ́n ti ṣàgbákò ogun àìrógolò. Gbọ́ mi, ogun àìrógolò, ogun àìjẹ́nìyàn, bẹ́ẹ̀ ni tó ṣàgbákò rẹ̀ látara àwọn ìyá tó bí ọ, bẹ́ẹ̀ ni látara àwọn ìdílé tó ti jáde. Lórúkọ Jésù, ọwọ́ ìgbèríjọ Ọlọ́run kó fa ìwọ jáde nínú ogun náà. Yes Lord, ọwọ́ yẹ kó fọ jáde nínú ogun. Gbọ́ mi, gbọ́ mi dáadáa, ohun tí mo sọ yé mi, ohun tí mo sọ yé mi. Bẹ́ẹ̀ ni àwọn ogun kan wà tí wọ́n máa fi bínú àwọn tó bí ènìyàn. Bí wọ́n bá bínú àwọn tó bí ọ, bẹ́ẹ̀ ni bí ọ̀tá bá lépa àwọn tó bí ọ, tí wọ́n ṣe ìlara wọn, tí wọ́n bínú wọn, tí wọn ò fẹ́ kán bọ́ lọ́wọ́ ìdààmú, tí wọn ò fẹ́ kán bọ́ lọ́wọ́ ìyà, wọ́n á rí ogun yẹn sórí ọmọ pé tọ́mọ ò bá ti rọ́nà lọ, kò sí bí ó ṣe tọ́jú ìyá rẹ̀. Tí ọmọ ò bá ti jẹ́nìyàn, kò sí bí ó ṣe gbàsọ ìyà lára ìyá rẹ̀. Bí ọmọ ò bá ti jẹ́nìyàn, kò sí bí ó ṣe ṣe kíni, kò sí bí ó ṣe fa àwọn òbí rẹ̀ jáde kúrò nínú ìpọ́njú, kúrò nínú ìnira. Ta ló ń sàmí? Ta ló ń sàmí àdúrà ìgbọ́? Ogun tá a fi bínú rẹ̀, tá a jù ọ sínú rẹ̀, torí àwọn òbí tó bí ọ, torí kó má bàa jẹ́nìyàn tán fi rán ọ sínú ogun, torí kó má bàa jẹ́nìyàn débi pé ó ráyè tọ́jú àwọn òbí rẹ̀ tán fi rán ọ sínú ìdààmú. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, ọwọ́ ìgbéníjà tí kì í kùnà, lórúkọ Jésù, ó yá kó fọ̀ jáde nínú ogun náà. Bẹ́ẹ̀ ni ẹni tí òkun rí tó sámọ̀ ni mò ń pè torí ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni òun ni Jọ́dánì tó padà sẹ́yìn. Gbọ́ mi, every gang up against your destiny, lórúkọ Jésù, Olúwa kó tú wọn ká. Bẹ́ẹ̀ ni ó ní Olúwa tú wọn ká àwọn tó ń yọ mí lẹ́nu o. Olúwa tú wọn ká àwọn tó ń yọ mí lẹ́nu. Asá ti kọ́ wípé ojú kì yóò tì mí torí mo gbẹ́kẹ̀lé ọ. Olúwa tú wọn ká àwọn tó ń yọ mí lẹ́nu o. Gbogbo àwọn tó ń yọ lẹ́nu nílé ọkọ, àwọn tó ń yọ ọkọ rẹ lẹ́nu tí òjò gbádùn, bẹ́ẹ̀ ni àwọn tó ń yọ lẹ́nu, bẹ́ẹ̀ ni òrìṣà ìdílé tó ń yọ lẹ́nu yẹn, májẹ̀mú ìdílé tó ní kò sọ́nà. Gbọ́ mi, ogun ibi iṣẹ́ rẹ, ogun ìlú tó dìde sí ọ yẹn, bẹ́ẹ̀ ni wọn ò lè borí Ọlọ́run. Mo gbé ọwọ́ Ọlọ́run dìde tí í ṣe ọwọ́ ìgbènijà ńlá. Bẹ́ẹ̀ ni ọwọ́ tí Fáráò rí tó kábàámọ̀, lórúkọ Jésù, ọwọ́ yẹn kó lọ gbé ọ níjà. Lórúkọ Jésù, ọwọ́ yẹn kó lọ tú ọ sílẹ̀. Ọwọ́ ìgbènijà Ọlọ́run kó jà fún ọ. Ọwọ́ ìgbènijà Ọlọ́run kó jà fún yín. Gbọ́ mi, níbi tá a ti ń pọ́n ọ lójú, ọwọ́ ìgbènijà Ọlọ́run kó jà fún ọ. Kí òrùn òní ó tó wọ̀. Gbọ́ mi, níbi tó ti ń retí, ọwọ́ ìgbènijà Ọlọ́run yẹn ó yá kó dìde sí ọ̀rọ̀ rẹ, kó rí àánú gbà. Bẹ́ẹ̀ lolúwa mi wí o, bẹ́ẹ̀ ni wòlíì rẹ sọ. Ọ̀rọ̀ àṣẹ yìí ti jáde. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ share rẹ̀ pẹ̀lú èèyàn méje, share rẹ̀ pẹ̀lú ènìyàn méje, kó wá wọ́n máa wo owó ọgbàrá Ọlọ́run. Ọwọ́ tó fi share rẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni ọwọ́ yẹn ń pe ọwọ́ ìgbènijà Ọlọ́run. Bẹ́ẹ̀ ni gbogbo ibi tó ti nílò ìgbènijà Ọlọ́run, ibi tí ẹ̀dá kan ti ń ré ọ jẹ tí ò sẹ́ni tó lè jà fọ́, ibi tá ti gbẹ̀tọ́ rẹ lọ́wọ́ rẹ tí ò sẹ́ni tó lè jà fọ́. Gbẹ́mi, ibi tá ti ń fọwọ́ lárẹ́ ọ lójú, bẹ́ẹ̀ ni tá ti ń fọwọ́ lárẹ́ ọ nímú, ẹnìkan lu agbára lórí rẹ àbí? Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, kí òrùn òní ó tó wọ̀, ọwọ́ ìgbènijà Ọlọ́run yóò jà fún ọ. Lórúkọ Jésù, ọwọ́ yẹn yóò jà fún ọ. Ìdílé tá a ti ń pọ́n lójú, ọwọ́ ìgbènijà Ọlọ́run yóò lọ jà fún ọ. Àwùjọ sọ àjẹ́ emèrè òṣùgbó ìmùlẹ̀ awọ́pa adáṣe tàbátì àdáni àbónítìrà. Gbọ́ mi, gbára sẹ́lẹ̀ rẹ̀ àbí májàsán, ibi tá a ti ń ní ayé rẹ lára, ọwọ́ ìgbènijà Ọlọ́run tí ò ṣe é dojúkọ yóò lọ gbé ọ níjà. Ibi tá a ti gbé ìṣẹ̀dá rẹ wọ̀, bẹ́ẹ̀ ni tí ò jẹ́ kórìíre ó gbáre. Bẹ́ẹ̀ ni ibi tá a gbé ìṣẹ̀dá rẹ wọ̀, ibi tá a ti gbórí rẹ wọ̀ tí ò já kí ọ kú oríire. Gbọ́ mi, ọ̀rọ̀ Olúwa jáde sí ayé rẹ báyìí. Ọwọ́ ìgbènijà Ọlọ́run lórúkọ Jésù yóò gbé ọ jáde. Lórúkọ Jésù yóò tú ọ sílẹ̀. Ayé rẹ yóò nítumọ̀. A ó ti wáyé yìí, wàá ṣe rere. Bẹ́ẹ̀ lolúwa wí. Lórúkọ Jésù, mo ní wàá ṣe rere. Agbá tó náà ò ní jẹ́nìyàn, Olúwa kó fi wọ́n ṣòfò dànù. Agbá tó náà ò ní dìde, àbí bó o bá ti ń dìde kó máa ṣubú padà. Lórúkọ Jésù, Olúwa kó fi wọ́n ṣòfò dànù. Ọwọ́ ìgbènijà Ọlọ́run kó jà fún ọ. Ọwọ́ ìgbènijà Ọlọ́run kó jà fún ọ. Lórúkọ Jésù, ọwọ́ yẹn kó jà fún ọ. Ohun gbogbo tó ń retí látọwọ́ Ọlọ́run, Èmi gbàdúrà ni lọ́wọ́ Ọlọ́run tí ń fi fún ni lórúkọ Jésù, ó yá, máa gbẹ ẹ̀rí lórí ẹ̀. Ọ̀rọ̀ rẹ dayọ̀, kò sóhun tí ó yí padà. Bẹ́ẹ̀ lolúwa wí o. Ogun tó lò ní lọ yẹ yóò borùn yìí wọ̀. Bẹ́ẹ̀ ni, ogun tó lò ní dìde yẹ yóò borùn yìí wọ̀. Ogun tó lò ní lọ yẹ yóò borùn yìí wọ̀. Ogun tó lò máa dín ìdààmú yẹ yóò borùn yìí wọ̀. Ogun àtinú ìdílé wa yẹ yóò borùn yìí wọ̀. Ogun àtinú ìran wa yẹ yóò borùn yìí wọ̀. Ogun àtọ̀dọ̀ obìnrin àbọ̀dọ̀ ọkùnrin wa yẹ yóò borùn yìí wọ̀. Bẹ́ẹ̀ lolúwa wí, kò sì sóhun tí ó yí padà. Gbọ́ mi, kóòrò ọ̀ní ó tó wọ̀ wá pè mí fún ẹ̀rí. Bẹ́ẹ̀ lolúwa wí o. Jésù Olúwa wa, àmín. Share program yìí, ọ̀rọ̀ rẹ yóò sì dayọ̀. God bless you in Jesus' name.